Olórin kan wà ń bàdàn, tèmi àti Pasuma bá lọ sí Ìbàdàn, wọ́n máa ń rán lóúnjẹ ni kó lọ róúnjẹ wá fún wa.
Olórin wo ni ẹ?
Táyé Currency. Tá a bá lọ kí àwọn tèmi àti Pasuma lọ sí ọ̀dọ̀ Lẹ́kan Afúyẹ́, wọ́n ń pẹ́ nìyẹn ní Lẹ́kan Afúyẹ́, is a promoter, an American promoter ní tẹ́lẹ̀, is now in Ibadan, maybe he's chairman of whatever, I don't know. In 90s tí mò ń sọ yìí, tá a bá lọ sí Ìbàdàn, òun ló máa ń wà nílé àwọn Lẹ́kan Afúyẹ́, Rẹ̀mí Morgan, Mutiu Balógun, London làwọn méjèèjì yẹn ń gbé. Lẹ́kan Afúyẹ́ ń gbé l'Amẹ́ríkà, promoter èmi àti Pasuma ni. Òun ló kọ́kọ́ gba visa Amẹ́ríkà fún mi ní 2001, èèyàn 22 back then. This Táyé Currency tẹ́ ń sọ yìí, òun ló ṣe máa ń yà mí lẹ́nu tí n bá ń rà àwọn nǹkan mi, máa máa rẹ́rìn pé ó máa ilé ayé rí bákan o. Táyé máa ń bá wọn fọ mọ́tò ni, òun náà máa ń rán lóúnjẹ tó máa ń sùn sílé wọn pé kán lè gbé òun lọ ìlú òyìnbó. Òun lè dá òfin gbọ́dọ̀ máa rúra ẹ̀ pin. Kò sí nǹkan tí ó lè yí padà in few hours. Be yourself. Má torí pé o fẹ́ jẹ nǹkan lénìí kó o bá ọ̀la ẹ jẹ́, torí o mọ ibi tọ́lọ́run mú ẹ lọ. Tí ebi bá ń pa ẹ́, tó bá jẹ́ gàrí ló ní mú, kó dẹ̀ ní tẹ́lọ́rùn pẹ̀lú ẹ̀. This is the same Táyé wọ́n ń pè bìkan ní ọ̀dọ̀ yọ ọpẹ́, is very close to Premier Hotel nìbàdàn. Lọ́dún náà lọ, èmi, Pasuma, Báyọ̀ Ojúyọbọ, Alhaji Sefiu Alao, tala tíjọ wà ń bẹ̀, Báyọ̀ Ojúyọbọ, Sefiu Alao, Pasuma, èmi, àwa fẹ́ jẹun lọ́dọ̀ yọ ọpẹ́. A kúrò ní D-Rovans láti kúrò, mi ìmọ̀ mítìn kan tá a lọ ṣe. Inú mọ́tò Pasuma lèmi wà, mọ́tò tèmi ń tẹ̀lé àwọn Báyọ̀, gbogbo wọn tẹ̀lé wa. Kọ́lọ́n kó forí jìn Báyọ̀ Àkànní, Alhaji Sefiu Alao. A lọ sórí òkè yẹn, wọ́n ń pè bẹ́ẹ̀, ṣé bẹ́ẹ̀ yẹn ṣì wà Nàìjíríà? Mi ìmọ̀ bóyá wà ní ọ̀dọ̀ Yọpẹ́, is very close to Premier Hotel. So bá a ṣe débẹ̀ lọ́dún náà lọ́hùn, gbogbo wa jókòó kọ́ sáfù oúnjẹ. Táyé jókòó, Bọ́lájí Ṣẹ́fíù ṣe lè dìde nìyẹn pé ẹgbẹ́ ń bí gbo, gbogbo wa jókòó, ìwọ jókòó, lọ́ọ́ máa gbóúnjẹ wá fún wa jàre. Kíní kò gbá mo wá sọ pé wáyé tẹ̀ ń ṣe báyìí náà, ẹ̀gbọ́n mi ẹ̀ nídìí wọ́n ní wálé àrífín ńlá ni ọmọ ilé ìwà máa ṣe. Wọ́n ní kó máa lọ gbóúnjẹ yẹn wá lẹ́yọ kọ̀ọ̀kan. Mo wá dìde tẹ̀lé wọn, táyé má wọ̀ọ́rì, àjọ wa jọ sáàfù àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Tán bá léèyàn nice, Pasuma nice to the core. Àfi tá a bá fẹ́ parọ́ tán ara jẹ lókun. Ó lè ní another aspect tó ní o tèmi ò mọ̀ o. Ẹsẹ̀kẹsẹ̀ ní Pasuma sọ pé bàbá aráfíà ní ìdí ẹ̀ kíní kan, ó yá jókòó, ẹ jẹ́ kí everybody jókòó. But tó bá dé stage kan, tó bá wá wò pé tó Ọlọ́run ti gbàdúrà ẹ, má tẹ àwọn tí ò yẹ kó o tẹ̀ lójú náà o. Kálukú ló mọ ẹgbẹ́. Ṣé mi máa sọ pé irú àwọn Táyé yẹn colleagues mi ni? Kò kí ń ṣe colleagues mi náà. Colleagues ni wá, kò kí ń ṣe age group ni wá in this business. Wọ́n bá wa ń bẹ̀ ni. Èmi ò kọ́ṣẹ́, wọ́n bí èmi sínú ẹ̀ ni. So brother mi, bí everything ṣe bí, this is how things be.